Àtijọ́ tí mo ti bí ọmọ yẹn lẹ ti ń bully ẹ̀, kí ló ṣẹlẹ̀? Let the whole mothers in this world, let them come and blame me for this one single thing that I stood up for my son. Let the whole world come and blame me for this. I am not talking. I am not saying anything. But for this.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing. Wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Hello, ẹ jẹ́ kí n já yín sí. Now, I saw a trending video of Prophet Akogun Muyiwa. He saw a vision towards Mama Ire, Mommy Ire, actress Toyin Aimakhu, and her husband. I know that at a point, myself and Akogun Muyiwa, the prophetess, we were dragged, and he made mention of it in the video. But I'm not going to stop my good works. I know that it may sound like, yes, so, like, I know a lot of people will be like, "Oh, too many fake prophets, too many fake people." But sometimes, yes, as long as you didn't go looking for them, you didn't go searching for them, ó lè sound like ìran ìjayà. But when you are not going to meet them, when you hear visions.
Are you looking for where to buy your Osha Prampa Gele and All Eyes on Me Gele and Omojomolo Tuban? No stress yourself. Contact Zainab Tuban. Na she dey do am by herself. This one no be say she go dey buy am from people. Na she dey do am by herself, my people. If una wan buy Osha Prampa Gele, Omojomolo Tuban, and All Eyes on Me Gele, contact Zainab Tuban. If you wan na resell, you wan resell am, you dey live for abroad and you wan dey resell this tuban or auto gele, or you wan use am for owambe, or you wan just get am for house, just dey change style, no worry yourself again. Contact Zainab Tuban. She go sell am for you for wholesale price. Even if na Nigeria you dey stay, Zainab Tuban dey for Nigeria wey be say she dey do Osha Prampa Gele and All Eyes on Me Gele. Anyone wey you want for tuban o, abi na for hat o, all of them dey Zainab Tuban hand. Contact Zainab Tuban now and thanks me later.
Tóyàn bá gbọ́, èèyàn á pray, èèyàn á intercede, èèyàn á wò ó pé you will discern the spirit. You understand? You will discern the spirit. You will go to God in prayers or whatever way you use in ẹlòmíì. You go to native doctor, some of you is sheikhs, imams. You á lọ túnra ẹ wò. It's not everybody that is fake o. You know all these things, there was a time before Ifeanyi's case happened, wọ́n ríran yẹn, but because àwọn fake ti pọ̀ jù, àwọn èèyàn ríran yẹn, àbí one prophet saw it, but because of fake fake prophets in the world, it was ignored. Instead, people will come lashing at those prophets. But let me tell you, they are still real prophets. They are still very good prophets. In the little I have known about Prophet Muyiwa, I can say that man yẹn máa ríran. Though owó ti bó èmi àti wọn rí dáadáa o, gbà tá à ń try láti help wọn wá solution, which kò kàn wá, you understand? À ń bá wọn, à ń wo ìrírí ayé, à ń lo prophet láti ṣínà, láti wò pé ṣé léyìí solution wà. But that one is bygone. The fact that the man can still come out and still see this kind of vision, to me, when in the dream, because a fún èmi náà ní ẹ̀bùn ká máa túmọ̀ àlá, ẹ̀bùn ni. It is not ẹ̀bùn ni ìtumọ̀ àlá. And sometimes àlá Àlá gọ̀, ó lè wá lówe lówe. It may not be for you. You understand? It may not be directly to Toyin. It may be to someone close to her. But most time when it comes like that, bam, it is you. When you see people in the dream like that, tó bá rí lójú àlá pé wọ́n fa irun orí ẹ̀, most of the time, ikú ni, wọ́n ríran ikú ni. Mourning, bí kíyàn kú. But if the prophet is saying that, ah, ọ̀rọ̀ bíi marriage, torí irun náà adé orí ni, it's a crown. In fact, hair is very important. If you go and read the Quran, you will know the importance of irun obìnrin. Obìnrin ni o. Irun kankan kankan wà yìí báyìí, ó ní meaning lọ́dọ̀ Ọlọ́run. In fact, an angel of God cannot come here now and be able to deliver message if the angel sees my head. Mo láti borí because a dá obìnrin alágbára ni wá, irun wa speaks volume. I wouldn't delve into that now. So hair, seeing that èèyàn wọ́n fárun orí èèyàn lójú àlá, most of the time, bí ìran ìjayà ni, bí ìran ìjayà ni, it calls for real intercession. Kíyàn gbàdúrà, kíyàn má rí ikú anybody tó súnmọ́ yàn pẹ́kípẹ́kípẹ́kí. I don't know. You understand? Especially ẹni tó bá lọ́kọ náà, Ọlọ́run má jẹ́ kíyàn rí ikú òjijì lórí ọkọ, even lórí ọmọ, even lórí anything. Ìyẹn ò ní jẹ́ tiwa, ìyẹn ò ní jẹ́ ti ìyá ire, ìyẹn ò ní jẹ́ ti anybody, ìyẹn ò ní jẹ́ ti prophet náà tó rí ìran yìí. You understand? Sometimes it can be scary. And some people, I can see that they are typing, "Ah, you should have gone to inform her in secret." A lot of people, you can't assess celebrities. In fact, Toyin may not even believe. You understand? It's when it now, God forbid, it comes to pass, then someone like me, I will say, "Ah, ẹni dẹ̀ ríran yìí o." Do you get it? Meanwhile, some of you, you will be lashing at the people tó ń ríran. "Eh, why didn't you go and say it in secret with the person?" How do you assess them? Àwọn tó rí ti Ifeanyi fún Davido, they were not able to assess Davido. In fact, many of you trolls, ìṣẹ̀lẹ̀ ń bú wọn. Ah, ó fẹ́ fi chase clout, ó fẹ́ fi di gbajúmọ̀, ó ń wáwó, ebi ń pa, blah blah blah. And in the end time, they are still àwọn olóòótọ́. Kọ́lọ́run jẹ́ ká pàdé wọn, ká rí wọn. Tóyìn ń rí ìran, Tóyìn ń bọ́lọ́run sọ̀rọ̀, tọ́lọ́run sì ń bá, in conclusion, tọ́lọ́run sì ń bá jẹ, tọ́lọ́run sì ń bá mu, but wọ́n ò pọ̀. They are not many. So let this get to Toyin. I'm going to share the video. Let it get to her. Wọ́n ní tíyàn bá dá wà, á tún rọra rò náà ni. Àdúrà kì í pọ̀ jù. Even the Bible says, pray without ceasing. You understand? Kí ọ̀n rò ó. Gbà míì when they talk to you too, or tó gbọ́rùn ràn bẹ́ẹ̀ yẹn, wàá mọ̀ nínú ọkàn ara pé ṣó make sense. Ìgbà míì ó lè má make sense until later. But àdúrà wa, you will store it in the bank so that tí ogun yìí, ìjì yìí bá jà, á rí nǹkan tó máa counter ẹ̀ pé, ah, ọmọ yìí ó ti gbàdúrà, ó ti store ẹ̀. Ìgbà tí ìjì yìí dé, bẹ́ẹ̀ náà ni àdúrà, ikú òjijì, gbogbo ẹ̀ náà, àdúrà ni ló lè ṣe gbogbo nǹkan. Kò sí ewé kan tó bọ́ lára igi. Nothing comes from up or happens to anyone that God is not aware. Even Job, remember the story of Job, that is Ayuba in the Bible, in the Quran. Èṣù ń lọ kiri searching for whom to devour, but God said, "I will give you everything, do everything with this person, but mi ò ní fún ẹ lẹ́mìí ẹ̀." So kò sí, Ọlọ́run má jẹ́ ká rí àdánwò. Nǹkan tó máa dán wa tán, òun ni kọ́lọ́run má fi kàn wá o. Okay.
Gbajúgbajà òṣèré kan.
I saw it to a great actor,
A theatre practitioner.
A theater practitioner.
Obìnrin dẹ̀ ni.
Is a woman.
La etí ẹ lẹ̀ kó gbọ́.
Open your ear and hear this. They say,
Wòlíì Olúmúyìwá Akọgun lórúkọ mi.
They say if we talk, they will say we are looking for recognition, we are looking for fame.
Mo ti kọjá ẹni tó ń sọ ìran tàbí ẹni tó ń sọ ọ̀rọ̀ lọ nítorí pé ó ń wá ohun tó máa jẹ.
Yes, sir.
This Prophet Muyiwa Akogun that is talking, Papa is above the person that will give a prophecy That the person will hear him something he wants to eat.
Olúwa rán mi sí Tóyìn Abraham.
The Lord sent him to Toyin Abraham.
Bí mo ṣe sọ̀rọ̀ nípa ti Lizzy Anjorin jọ́sí rèé o.
That is the same way Papa speak about Lizzy Anjorin.
Kò sí èébú tí wọ́n bú mi tán.
There is no cause that did not cause Papa.
Àfìgbà tó ṣẹlẹ̀.
Not until it happened.
So eléyìí náà, ẹ jẹ́ kó go viral.
This one, Let it go viral.
Mo wà nínú ẹ̀mí lójú ìran.
Papa is in the spirit in this revelation.
Mo rí Tóyìn Abraham.
Papa saw Toyin Abraham.
Níwájú ẹni tí màá jíyìn iṣẹ́ mi fún.
Before God that Papa is told to surrender to at the end of the day,
Mo rí pé ó jòkó sí ilẹ̀ ńlẹ̀.
Papa saw her sitting on the floor.
Kò sí irun lórí ẹ̀.
There is no hair on her head.
Wọ́n fa irun orí ẹ̀ lọ.
Her head was scraped.
Mo ní Olúwa, kí ni ìtumọ̀ irun tí wọ́n fà lọ lórí ọmọbìnrin yìí?
I said, "Lord, What is the meaning of this hair that was scraped up this woman's head?"
Ẹ̀mí Olúwa sọ ìtumọ̀ fún mi.
The Spirit of the Lord told Papa the meaning.
Bí ò ti sí irun lórí ẹ̀,
As there's no hair on her head, She was crying.
bẹ́ẹ̀ ló ń sunkún. Mo rí àwọn ènìyàn
I saw multitude people that are supposed to console her,
tó yẹ kó rẹ̀ lẹ́kún. Wọ́n dẹ̀ rìn kọjá lẹ́gbẹ̀ẹ́.
Walking and passing over her.
Wọn ò dá sí i.
They never attend to her.
Ìgbà yìí ni mo béèrè pé,
Then Papa now asks, "My father, what is the reason that this woman is crying
bàbá mi, kí ló fà á tọmọbìnrin yìí ṣe ń sunkún láì nírun lórí tí ò tún rí èèyàn rẹ̀ lẹ́kún?
without no hair on her head and did not have anybody to console her?"
Ẹ̀mí Olúwa sọ fún mi pé kó lọ pray.
The Spirit of the Lord says she should go and pray.
Mo rí ìjì ńlá.
Papa saw a great storm.
Ó fẹ́ ja marriage ẹ̀.
They want to fight her marriage.
Olúmúyìwá Akọgun lórúkọ mi.
That is Papa's name.
Olúwa sọ pé ìgbà tí ìjì yìí bá dé,
The Lord says, when this storm will come,
á shake ẹ̀ gan.
It will shake her.
Tóyìn Abraham.
Toyin Abraham.
Ẹ kí lẹ pé orúkọ ẹ̀?
Mommy Ire.
Ìyá Ire àbí?
Mommy Ire.
Ok, mummy Ire. Ẹ bá mi sọ fún.
Help me tell her.
Kí fídíò yìí ó dọ́dọ̀ ẹ̀.
This video to make sure it gets to her.
Mi ò ní kó wá mi wá o.
I never asked her to come and look for me. Oh.
Ẹ̀mí Olúwa sọ bẹ́ẹ̀.
The Spirit of the Lord says,
Ìjì yìí fẹ́ ja marriage ẹ̀.
This storm wants to fight her marriage.
Tí ìjì yìí bá dẹ̀ ja marriage ẹ̀,
When this storm will fight her marriage,
á lè débi wípé
it will be so tough to the extent that
kò ní rẹ́ni fọ̀rọ̀ lọ.
She will not see anybody to talk to.
Kò ní rí èèyàn fọ̀rọ̀ lọ.
There is nobody she will see to console her.
Ẹ̀mí Olúwa sọ bẹ́ẹ̀ fún mi.
The Spirit of the Lord said, "Papa, today,"
Ní èní, kí ni date èní? 25 of what?
August.
Eh?
August.
August what?
2024.
2024 August 25. Ẹ̀mí Olúwa sọ bẹ́ẹ̀ pé kán bá mi sọ fún pé kò ní sùúrù o.
The Spirit of the Lord says that they should tell her that they should be patient.
Ẹ dẹ̀ sọ fún ọkọ ẹ̀
And tell the husband
kóun náà ṣàgbéjẹ mọ́wọ́.
He should also be diligent.
Torí mo rí ẹkún tóbìnrin yẹn ń sun.
Because I saw the tears this woman is having.
Ẹkún yẹn lágbára.
The tears is much. To happen from the husband's side or maybe from the wife.
Bí látọ̀dọ̀ ìyàwó Mi ò mọ̀.
I don't know.
But mo rí dájú pé wọ́n fa irun orí ẹ̀ lọ.
But I saw it clearly. They scrape her hair.
Irun orí obìnrin òun ni adé orí ẹ̀.
The hair of a woman is the crown.
Adé orí ẹ̀ sì ni ẹwà orí ẹ̀.
The crown is the beauty on her hair.
Òun lọ́kọ ẹ̀.
That's the husband.
Wòlíì.
Tó bá wá gbọ́ ọ̀rọ̀ yìí,
If she now hear this word
tó bá ní ta ló ń sọ̀rọ̀,
and she now say who is talking, she did not take any step, she did not pray, did not call her husband on seat, or the husband should call the wife and call two, three family there
tí ò gbé ìgbésẹ̀, tí ò gbàdúrà, tí ò pe ọkọ ẹ̀ jòkó, tàbí kí ọkọ pe ìyàwó jòkó, kí wọ́n pe ẹbí méjì mẹ́ta síbẹ̀, kí adití lè gbọ́ràn ni wọ́n ṣe ń sọ létí ọmọ ẹ̀, kí àwọn lè ṣàtúnṣe, kí ìran ibi má bàa ṣẹ.
for the deaf to hear. That's why I say it to the presence of the child. For us to amend, For bad prophecy to come to pass.
Òun ni Ọlọ́run ṣe sọ̀rọ̀.
That's why God has spoken.
Tí wọ́n bá jòkó, kí wọ́n ṣe ìpàdé láàrin ara wọn, kí ìran yìí má bàa ṣẹ.
If they do not sit and have a meeting within themselves, For the prophecy to come to pass, when the prophecy come to pass, There will be no remedy.
Tí ìran yìí bá ṣẹ, kò ní sí àtúnṣe.
Bá létí.
Àti ẹ̀ ti wí pé ó wà nínú Báíbù. Ọ̀rọ̀ ìyá mi ni á ní Kudi Christian, kíyèsára, má ì tí ì wá sinmi rárá, torí àwọn ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ètò òyìnbó ṣe wà yẹn, tí wọ́n bá ní ibùjókòó, tí wọ́n bá dányàn wò dányàn wò ní gbogbo nǹkan, àwọn ibi tí wọ́n máa ti ń gbà dán obìnrin wò nìyẹn. Wọ́n á dán ẹ wò ní, they will try you in your marriage, they will try you with your children, they will, you see, kò síbi tí there's nowhere there's no test, there's no trial. Àdọ́tọ̀ ní kọ́lọ̀ má dán wọn tán. Whatever will be bigger than us, God will not give it to us. So my own advice is allow that video go viral, share it, let it get to Toyin, because the man may not be able to access Toyin. And people like us, táwa bá gbọ́, tá bá rí, tá wò pé ọ̀rọ̀ yìí kò pọ̀ jù, kò tí ì di pé get in touch with me, mú owó wá. No, ìwọ fúnra ra ẹ ló máa wò pé, ah, descend the spirit, ṣó ṣé kí n wá gbàdúrà. Àdúrà ló lè ṣe. If you kneel before God, you will not kneel before man. You understand? Ìkìlọ̀ ni o.